Inú ìbànújẹ́ ńlá ni àwọn ẹgbẹ́ òṣèlú PDP, pàápàá ní ilẹ̀ Yorùbá, iná máa wà báyìí o. Bẹ́ẹ̀ ló tún jẹ́ pé ọ̀fọ̀ ńlá ló ṣẹ̀ wọ́n nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ondo, pẹ̀lú bí gbajúmọ̀ olóṣèlú ní tó tún jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ondo, eyín olóyè Fatai Adams, bó má ṣe jáde láyé lójijì lọ́jọ́ 14 oṣù kejì tá a wà yìí, tí í ṣe ọjọ́rùú ní ọjọ́ Wednesday. Bó tilẹ̀ jẹ́ pé lásìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ò tí ì mọ ohun tó pa Fatai Adams, ẹni ọdún 43, 43 years of age, ṣùgbọ́n a lè fìdí ẹ̀ múlẹ̀ wípé ọkùnrin náà ti jáde láyé o. Ẹ rántí pé láìpẹ́ yìí, ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ìní wàhálà bẹ́ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ondo, nígbà tí àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe National State Working Committee tí wọ́n fi ìpàdé tí wọ́n fẹ̀sùn ọ̀dàlẹ̀ àti alábọ̀dé kan Fatai Adams. Wọ́n ní lóòótọ́ ló pe rẹ̀ ní ọmọ ẹgbẹ́ PDP tó tún jẹ́ alága wọn, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú alátakò ìyẹn APC tó ń ṣèjọba Ondo ló ń ṣiṣẹ́ fún. Kódà wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ondo, gómìnà Lucky Ayédàtiwa, ló ń lo Fatai Adams, nítorí pé Fatai Adams òun ló ṣíwájú ìwọ́de láti máa tako gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, olóògbé Rotimi Akeredolu, láti má ṣe jẹ́ kí láti gbógun ti pé kó kọ̀wé fipò sílẹ̀ lásìkò tó ń ṣàìsàn. Wọ́n ní gbàrà tí Akeredolu ti kú, ó ní Ayédàtiwa tó ti ń lò tó ti ń fún un ní nǹkan tí wọ́n sì lálábọ̀dé ní èyí ló jẹ́ kí wọ́n lè kúrò nínú ẹgbẹ́. Ṣá ò, lẹ́yìn tó ti lè kúrò nínú ẹgbẹ́, olóyè Fatai Adams, alága ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ondo, ti dolóògbé báyìí o. Bẹ́ẹ̀ ó ní àwọn ẹgbẹ́ òṣèlú PDP ilẹ̀ Yorùbá lápapọ̀ wọ́n ti fi àtẹ̀jáde síta láti ṣe ìdárò ẹ̀ o, tó sì jẹ́ wípé inú ìbànújẹ́ ni àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ondo àti gbogbo ilẹ̀ Yorùbá wà báyìí, nítorí tí wọ́n ní àdánù ńlá àti nǹkan burúkú ìníkù ọkùnrin náà jẹ́ fáwọn.